Ó ṣeé ṣe kí ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí ní Nàìjíríà, ìyẹn Muslim Rights Concern tí àwọn èèyàn mọ̀ sí MURIC, tí ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá jẹ́ olùdarí ẹ̀, àti gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ṣeé ṣe kájọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà kí wọ́n sì jọ wọ̀yá ìjà o láìpẹ́ yìí. Pẹ̀lú bí ẹgbẹ́ MURIC ẹ̀ka tìpínlẹ̀ Ògùn lábẹ́ alága wọn Alhaji Tajudeen Jimoh Alao bó ṣe fàtẹ̀jáde síta lọ́sẹ̀ tó kọjá pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n pe ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá lórí fóònù pé kó yọjú sáwọn nílùú Ìbàdàn láti wá jẹ́ ẹjọ́ o. Alhaji Tajudeen Jimoh Alao ní ìpè àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà mú ìfura dání nítorí ara ọ̀gá àwọn, èèyàn ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, kò bá yá báyìí o. Ó ní pẹ̀lú gbogbo bí bàbá náà ṣe ṣàlàyé fún wọn, kódà tó ní kájá kóun yọ̀ǹda ara òun sí ọ́fíìsì àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà lẹ́kọ̀ọ́, ìlú láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà yarí pé dandan ìlú Ìbàdàn ni kóun ti máa bọ̀ o. Alhaji Tajudeen Jimoh Alao wá ní àwọn fura pé Mákindé ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tó sì fẹ́ fìyà jẹ ọ̀gá àwọn, nítorí pé ọ̀gá àwọn ti sọ pé gbogbo mùsùlùmí òdodo wọn gbọ́dọ̀ dìbò fún gómìnà Ṣèyí Mákindé lẹ́ẹ̀kejì nítorí pé ó ń fìyà jẹ àwọn mùsùlùmí nípínlẹ̀ Ọ̀yọ́. Alága ẹgbẹ́ MURIC ìpínlẹ̀ Ògùn yìí, ìyẹn Alhaji Tajudeen Jimoh Alao, wá ní ìdí táwọn rò pé Mákindé fi gbé ìgbésẹ̀ láti fìyà jẹ olùdarí àwọn yìí ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún yìí, ìyẹn nígbà tí ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá tó fi àtẹ̀jáde síta láti bu ẹnu àtẹ́lu ìjọba Mákindé lórí báwọn aláṣẹ iléèwé St Annes tó wà lágbègbè Mọ̀lété nílùú Ìbàdàn bó ṣe ni wọ́n fagídí mú àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ mùsùlùmí láti kọrin Kérésìmesì èyí tó ló lòdì sí ẹ̀sìn Islam. Ọ̀rọ̀ yìí ní ẹgbẹ́ MURIC ní àwọn fura sí pé Mákindé fẹ́ lo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti fi gbé Akíntọ́lá ọ̀gá àwọn sí, tí wọ́n sì ní pẹ̀lú bí ara Akíntọ́lá kò ṣe yá báyìí tó sì lóun fara òun sílẹ̀ láti yọjú sí ọ́fíìsì àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tìpínlẹ̀ Èkó tóun gbé. Ó ní níṣe ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà yarí pé dandan ni kóun wá síbàdàn. Ẹgbẹ́ MURIC wá pariwo síta pé ara fu àwọn pẹ̀lú bí ìlú ṣe rí, kó má lọ jẹ́ wípé wọ́n fẹ́ ṣe ọ̀gá àwọn láburú, nítorí bí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yóò bá pè èèyàn, lẹ́tà ìlú yẹ kẹ́kọ̀ọ́ ránṣẹ́ dípò ìpè orí fóònù tó sì láwọn ò mọ̀ bóyá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ló ń pọ̀ ọ̀gá àwọn lórí fóònù. Yàtọ̀ sí pé wọ́n lára ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá kò yá báyìí, wọ́n ní ọ̀pọ̀ àwọn aláburú ẹ̀dá kan ló ti ń lépa ẹ̀mí ẹ̀ látọjọ́ yìí, kódà tẹ̀nà rán àwọn agbanipa sílẹ̀ débi pé wọ́n yìnbọn lù ìyàwó ẹ̀ níkùn, tó jẹ́ pé odidi ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ ni wọ́n fi tọ́jú obìnrin náà. Àwọn wá ké sí gbogbo mùsùlùmí àti gbogbo ọmọ Nàìjíríà pé bí nǹkan kan bá ṣe ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, kí wọ́n mú gómìnà Ṣèyí Mákindé o. Láti gbọ́ tẹnu gómìnà Ṣèyí Mákindé, Yorùbá Tòótọ́ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí agbẹnusọ gómìnà, ìyẹn ọ̀gbẹ́ni Táíwò Àdìsá, lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, ṣùgbọ́n tí kò dá èsì àtẹ̀jíṣẹ́ wa padà lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.